TV wòsùwòbí.
Gbọ́tà là ń pè sílẹ̀ yìn Ọlọ́run, àníta là ń pè sílẹ̀ yìn Ọlọ́run. Wọ́n ní wọ́n á pè sí o, òun yàn kọ́ ń gbẹ́. Wọ́n là pè sí ọ̀làdé òun kàyà sókè. Bàráyé bá ń tàn ọ́ máa tànra rẹ jẹ́. Wọ́n lè pè sí ẹ lónìí, wọ́n á pè sí ẹ lọ́la. Kò sápè sí kọ̀ọ̀kan lẹ́yìn Ọlọ́run. Kò sápè sí kọ̀ọ̀kan lẹ́yìn Ọlọ́run.
Kò sápèsè kankan lẹ́yìn Ọlọ́run.
Tomorrow never die, ọjọ́ ńlá kì í kú. Tó bá dọ̀la ńkọ́lá ni Olúwa mi ò ní kú.
Tomorrow never die, ọjọ́ ọ̀la kì í kú. Tó bá dọ̀la kọ̀la ni Olúwa mi ò ní kú.
Ọ̀rọ̀ Ọlọ́run ló ń sọ nínú Kúránì wípé kùlùmọ́nì àlàyé wà láì fani, gbogbo ohun tó wà láyé àtàn Ọlọ́run ní kò ní tán.
Tomorrow never die, ọjọ́ ọ̀la kì í kú.
Never die,
Tó bá dọ̀la kọ̀la ni Olúwa mi ò ní kú.
Ta lẹni tó lè ṣe bẹ́bẹ̀? Ọlọ́run àlà ní o, bẹ́bẹ̀ ńlọ tẹ̀dá wí, Ọlọ́run àlà lọ́ba bẹ́bẹ̀.
Tomorrow never die, ọjọ́ ọ̀la kì í kú. Tó bá dọ̀la kọ̀la ni Olúwa mi ò ní kú.
Kò sẹ́ni tó dàbí rẹ, ọba mi àkọ́kọ́. Kò sẹ́ni tó dàbí rẹ, Ọlọ́run tó ṣẹ̀dá wa. Ọlọ́run àlà ọba gbẹ̀yìn, kábíyèsí rẹ Ọlọ́run.
Tomorrow never die, ọjọ́ ọ̀la kì í kú. Tó bá dọ̀la kọ̀la ni Olúwa mi ò ní kú.
Wàláhùn ìsàn alifan wà alifaini kùmà wàlá bùndàmí yàwó mi ń tàṣírò ìlàlọ́kọ̀bùrì.
Tomorrow never die, ọjọ́ ọ̀la kì í kú. Tó bá dọ̀la kọ̀la ni Olúwa mi ò ní kú.
Bẹ̀dá balẹ̀ ẹgbẹ̀rún ọdún láyé tó tún fi méjì kún, kò síyè méjì rárá, ẹ̀dá ò pàǹdà wá kú.
Tomorrow never die, ọjọ́ ọ̀la kì í kú. Tó bá dọ̀la kọ̀la ni Olúwa mi ò ní kú.
Ajílógo ṣògo Olúwa mi, alágbàwí ẹ̀dá o. Ajírònú kan fún gbogbo wa, àtòfara àti ọba rẹ̀.
Tomorrow never die, ọjọ́ ọ̀la kì í kú. Tó bá dọ̀la kọ̀la ni Olúwa mi ò ní kú.
Paríparí ọlá lolúwa mi, àdáni máa gbàgbé o. À ń bẹ tètè bá wa ṣe tiwa, dákun máa gbàgbé wa.
Tomorrow never die, ọjọ́ ọ̀la kì í kú. Tó bá dọ̀la kọ̀la ni Olúwa mi ò ní kú.
Àràbà rí bí Ọlọ́run tó láyé, àwàwà wówó aláwọ̀ pàyẹ̀dá, alùlùgbọ̀gbọ̀ tó lúgọ sára wa, àríbíra bàtà tó báyé mọ̀lẹ̀, ta ló dàbí rẹ̀ èmi ò rí, aláwòrán bí mo kàn sára.
Tomorrow never die, ọjọ́ ọ̀la kì í kú.
Never die, ọjọ́
Tó bá dọ̀la kọ̀la ni Olúwa mi ò ní kú.
Kábíyèsí rẹ ọba tí ò láfiwé, kábíyèsí rẹ ọba tí ò láfijọ́, ìwọ lọ́ba àwọn ọba tó borí ayé o, ìwọ lọ́ba àwọn ọba tó borí ọ̀run.
Tomorrow never die, ọjọ́ ọ̀la kì í kú. Tó bá dọ̀la kọ̀la ni Olúwa mi ò ní kú.
Ọmọ aráyé ń dààmú dàbò lórí tí kò ní kú, ọmọ aráyé ń dààmú dàbò lórí tó máa tán. Ọlọ́run tí ò ní tán, ìwọ lèmi ò máa ké sí. Ọlọ́run tí ó máa ṣẹ́kù ní títí ayé o, ìwọ lèmi máa lọ bá, èmi ò mẹ́ni kankan.
Tomorrow never die, ọjọ́ ọ̀la kì í kú. Tó bá dọ̀la kọ̀la ni Olúwa mi ò ní kú.
Bórin ẹ̀dá bá dà, olórin kọ́ ló máa wí o. Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
Orin ẹ̀dá bá dá, olórin kọ́ ló máa wí. Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
Bíwá ẹ̀dá bá dà, oníwà kọ́ ló máa wí. Oníwà kí ó ròyìn ara wọn, ìwà ni yóò ròyìn wọn.
Orin ẹ̀dá bá dá, olórin kọ́ ló máa wí. Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
À ń kọrin.
Àti gbà wọ́n dùn orin tuntun.
Orin ẹ̀dá bàdá, olórin kọ́ ló máa wí. Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
Àwa kọ́ la ròyìn ara wa, orin wa ló ròyìn wa. Ara ẹ̀ bá wa dúpẹ́, àti gbà wọ́n dùn orin tuntun.
Orin ẹ̀dá bàdá, olórin kọ́ ló máa wí. Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn o.
Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
On the 1st of July 2007.
Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
Civic Center ní VI láti gbà wọ́ọ̀dù orin wa.
Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
Eme awọ́ọ̀dù làwọ́ọ̀dù wa, ará ẹ̀ bá wa dúpẹ́ ńlá.
Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
National Encomium ẹ̀ màmá ṣe ń wá.
Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
Best traditional Islamic artist ńlá wọ́ọ̀dù orin tuntun.
Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
Àjìbọ́lá Àjíbélò mi lájọgbà wọ́ọ̀dù orin tuntun.
Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
Mr. Tande Asifatu àdúpẹ́ ẹ̀sìn wa.
Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
Alikarimu ọkọ̀ Afusa wọn dúró tiwa gan ni.
Olórin kí ó ròyìn ara wọn, orin wọn ni ó ròyìn wọn.
Tó bá ń dára fẹ̀dá kan, ọlọ́ni kó máa ké sí. Tó bá ń dára àdúrà ni, tó bá sì tún kù díẹ̀, kó ké pọ̀ lọ́hùn ọba.
Tó bá ń dára fẹ̀dá kan, Ọlọ́run ni kó máa ké sí. Tó bá ń dára àdúrà ni, tó bá sì tún kù díẹ̀, kó ké pọlọ́hun ọba.
Olúwa mi lọ́lọ́rẹ̀, Olúwa mi lọ́lọ́rẹ̀, tó ń tọrẹ lójoojúmọ́, tí ò ní sí rẹ̀gùn bẹ̀, tí ó mọ wàhálà dání.
Tó bá ń dára fẹ̀dá kan, Ọlọ́run ni kó máa ké sí. Tó bá ń dára àdúrà ni, tó bá sì tún kù díẹ̀, kó ké pọlọ́hun ọba.
Oṣó ń gbáyé àjẹ́ ń gbé, àwọn ìka ń bẹ láyé, Ọlọ́run ló lè lani. Tó bá mọ̀ pé àyè wà, ó sá mọ̀ pé nìyẹn ń bẹ.
Tó bá ń dára fẹ̀dá kan, Ọlọ́run ni kó máa ké sí. Tó bá ń dára àdúrà ni, tó bá sì tún kù díẹ̀, kó ké pọlọ́hun ọba.
Bọ́lọ́n bá fẹ́ dààmú ẹ̀dá, bọ́lọ́n bá fẹ́ dààmú ẹ̀dá, nínú kó dosó sí tàbí kọ́lọ́n dàjẹ́ sí, nǹkan ń bẹ nílé ayé ká lè dọ́lọ́mọ náà ni. Àwa ń bẹ ọ ìláyé, ọlọ́mọdé sósì wa, jọ̀wọ́ ọmọdàjẹ́ sí wa, káwa ó lè rí táwa ṣe.
Tó bá ń dára fẹ̀dá kan, Ọlọ́run ni kó máa ké sí. Tó bá ń dára àdúrà ni, tó bá sì tún kù díẹ̀, kó ké pọlọ́hun ọba.
Mo bẹ̀ yẹ́ Ọlọ́run má gbàgbé mi, sórí ọwọ́ ẹ fún mi, orí ọwọ́ ẹ lèmi ń fẹ́, wọlá nàbí Muhammad tètè gbàdúrà.
الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
Wala hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Láfikún lẹ́yọ̀kan, wọ́n ní ká sọ fún wa pé gbogbo opó kì í lọ sínú oòrùn, opó kì í lọ sínú odò, kò kí ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o, àṣà ní gbogbo yẹn o. Opó kì í yarun, opó kì í wẹ̀, opó gbogbo yẹn ò sí nínú Islam, àṣà ní gbogbo yẹn. Sóbọ́ tó délé, ẹ dákun, ẹ opó kì í lọ sí, wọn kì í wo glass, wọn gbogbo àwọn nǹkan wọ̀nyí, àṣà ni, kò kí ń ṣe ẹ̀sìn. Ẹ dákun, ẹ má dàpọ̀ mọ́ Islam rárá àti rárá. Ntọ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Islam sọ pé inna lillahi wa inna ilayhi raji'un. Gbogbo ẹ̀mí ní ọ̀tọ̀ ikú wò, gbogbo alápadà sọ́dọ̀ Ọlọ́run.
Sọ́kọ́ tó ń délé gbogbo àṣà èèyàn yìí sí yàn nǹkan kan wọ́n ní ìdí Yorùbá náà gbogbo yẹn wá. Sódò délé kí wọ́n lẹ́ẹ̀ni dúró bí tí wọ́n ti ṣàdúrà fọkọ yín, kò síbi kankan tí wọ́n ti tó wà nínú Àlùkùránì àbí nínú ìwé ẹ̀sìn. Sódò délé kọ́ ni pé ẹ tí wọ́n fẹ́ kéwì fún wọ́n máa ń wòyàn lójú ni. Gbogbo oníkàlùkù náà tí wọ́n bá yín ṣe àmì tẹ̀yìn, àmì tẹ̀yìn náà ṣe ń bẹ̀, láìlá tẹ̀yìn náà ṣe ń bẹ̀, àmì wo lọ́lọ́wọ́ gbà nínú gbogbo ẹ̀. Sódò de ẹ má da àṣà, ẹ má dà pọ̀ mọ́ ẹ̀sìn. Sódò de eléyìí kọ́ ni pé gbogbo ẹ̀yin ìyàwó náà jáde, ẹ lọ jókòó, wọ́n fààyè yín lẹ̀ tẹ́ jókòó bí wọ́n bá ń ṣàdúrà fọkọ yín, ẹ máa ṣe àmì ń bẹ̀, ẹ gbọ́dọ̀ wọnú òrùn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ìdá yín ni pé kẹ́ ẹ ṣe oṣù 4 àtọjọ́ 10 nínú ilé. Téèyàn bá ń ṣiṣẹ́ ìjọba, ṣẹ́ẹ̀ ní lọ bí iṣẹ́ ni? Rárá o, opó ní kéèyàn má jáde, kẹ́ ẹ múra modestly kí wọ́n mọ̀ pé nǹkan ṣe yín ọ̀tán. Ìtumọ̀ ẹ̀ ní ìbẹ́ ìkẹ́dùn ni wọ́n pè bẹ́ẹ̀. Ìdí tó ń ṣe dẹ̀ ni pé kẹ́ ẹ ṣe oṣù 4 àtọjọ́ 10 ni pé ká lè mọ̀ bóyá àbí oyún wà lára obìnrin yẹn láàrin oṣù táìmù yẹn, oyún á ti lè hàn kó ti lóyún àbí kò ju bẹ́ẹ̀ lọ. Kò sí nǹkan abáròbìnrin tí ò ṣe kó oṣù mọ́ débi pé kò lè bímọ mọ́, kò sí nǹkan tó ní kó máa dúró lé oṣù 4 àtọjọ́ 10 rárá.
Àwọn ẹni rẹ̀ àlìjáná ní khalidina fiha wala raiba fiha.
Láyé lẹ́kọ̀ọ́ máa ṣe kẹ́ẹ̀kọ́ sọ̀rọ̀. Òtítọ́ ọ̀rọ̀ lẹ sọ pé lé ayé làkọ́kọ́. Ẹ bá ṣayé ọ̀hún dáadáa kọ́ lè ó lè dá. Ẹ bá ṣayé ọ̀hún dáadáa kọ́ lè ó lè dá.
Ẹni wáyé tó lówó láyé tí ó rẹ́sìn ṣe, ẹni wáyé tó lọ́lá láyé tí ó ní wà dáadáa, tó kọ́ tí mọ̀ mọ́ tó kọ́ tó wà.
Good morning, sir. The national chairman of
Ayé wa kò ní lẹ́yìn dáadáa.
who equally doubled as the chairman of Islam Congress of is no more. How will you react to this?
The reaction is very unfortunate
Ọlọmọfààyè tí mo wá bá kìyàmọ̀ jẹ́ o, wọ́n sì torí ìpọ̀rọ̀ mi màdà má báyé mi jẹ́. Àtayé àtọ̀run Ọlọ́run sì méjèèjì dáadáa. Àtayé àtọ̀run bá mi sì méjèèjì dáadáa.
Láyé lẹ́kọ̀ọ́ máa ṣe kẹ́ẹ̀kọ́ sọ̀rọ̀. Òtítọ́ ọ̀rọ̀ lẹ sọ pé lé ayé làkọ́kọ́. Ẹ bá ṣayé ọ̀hún dáadáa kọ́ lè ó lè dá. Ẹ bá ṣayé ọ̀hún dáadáa kọ́ lè ó lè dá.
Ohun abáṣe nílé ayé a ó gbẹ̀san rẹ̀ ó dájú. Ẹjẹ́ àpèsè dáadáa kíkú tó pa wá, ká tó bọ̀ ọ̀kan wa òun lè dá ní.
Láyé lẹ́kọ̀ọ́ máa ṣe kẹ́ẹ̀kọ́ Òtítọ́ ọ̀rọ̀ lẹ sọ pé lé ayé làkọ́kọ́.
Ẹ tó sọ̀rọ̀.
Ẹ bá ṣayé ọ̀hún dáadáa kọ́ lè ó lè dá. Ẹ bá ṣayé ọ̀hún dáadáa kọ́ lè ó lè dá.
Ọkùnrin ẹ bá ṣayé ọ̀hún.
No, ọlọ́pàá máa wọlé.
Ẹ bá ṣayé ọ̀hún dáadáa kíkì àwọn. Ní ẹ bá ṣayé ọ̀hún dáadáa kọ́run yóò lè dá. Ẹ bá ṣayé ọ̀hún dáadáa kọ́run yóò lè dá.
Ẹ bá ṣayé ọ̀hún dáadáa kọ́ lè ó lè dá.
Láyé tí mo wá ò
Díẹ̀ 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 díẹ̀.
Láyé tí mo wá, láyé tí mo wá,
Láyé tí mo wá.
Ọdún tí mo wà yóò wáyé. Nínú oṣù
Láyé tí mo wá
Owó sani mo ní mo lẹ́nu.
Alhaji wa Mùsùlùmí.
Ọlọ́run dákun máa tàn náà dáwọ́. Àti àdákùn máa tàn tìbànújẹ́. Tìbànújẹ́. Ẹrú ní kò látòkè délẹ̀. Ọ̀lẹ̀ ní wá ẹ̀kọ́ lálágbára. Ọlọ́run dákun máa tàn àti àdákùn máa tàn tìbànújẹ́. Tí amúnigun látòkè délẹ̀. Ọ̀lẹ̀ ní wá lálágbára. Kan náà sínú gbogbo àwùjọ yìí náà lápapọ̀. Láti Ọ̀yọ́ State tóbi dé federal, ẹ máa pé Ọlọ́run dákun. Máa tán náà dánwò. Àti àdákun máa tán ti ìbànújẹ́. Sínú yóò lè ọ̀la lókè délẹ̀ ọ̀lẹ́ ní wá. Ọ̀làlàlà. Ẹ ṣe ámì lẹ́ẹ̀kan náà sí. Ètò tó wà nísìnyí.
الشيطان الرجيم. Mo kí àwọn àgbàlagbà, mo kí àwọn àlàrí Ọlọ́run tó wà lórí ìkàlẹ̀, mo kí àwọn ọmọ olóòkú, mo sì kí àwọn opó, mo kí àwọn alága wa ní South West wọ́n wà lórí ìjókòó àti gbogbo alága alága ẹgbẹ́ wa ní gbogbo state tí wọ́n wá sí bíbá eléyìí. Mo kí bàbá wa Aláìtáwà Abubakar táwọn náà ti jẹ́ alága ẹgbẹ́ nípínlẹ̀ yìí. Mo kí gbogbo wa pátá, Ọlọ́run mọ orúkọ gbogbo wa bá ṣe jókòó yìí. A nílé dárúkọ ẹnì kankan, kódà kí gbogbo wa ní kíkí ọlá wípé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ẹ dákun, ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ á dúpẹ́ ọpẹ́ náà délẹ̀.
Alhamdulillah rabbil alamin.
Ìdí ọpẹ́ wa ni wípé ẹ dákun lọ́nà, ẹ fi ara balẹ̀. Ẹ dákun torí ìtọ́ lọ́hùn. Gbogbo ẹni tó bá wá bí torí ìtọ́ lọ́hùn, ẹ jẹ́ á fara balẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí ẹnìkọ̀ọ̀kan tí ó rí mú lọlé tí ó ṣe wá láǹfààní kí n tó máa sọ̀rọ̀ mi lọ. Á fún àwọn àáfàá, á fún wọn lówó fìdá owó àdúrà tí wọ́n bá ṣe fọmọ ẹ̀yà wa, àdúrà tí wọ́n ṣe fún, àdúrà tí wọ́n ti ń ṣe fún kó tó di èní. Ẹ dákun torí ìtọ́ náà, gbogbo ẹni tó bá wá bí tó bá ṣe pé torí Ọlọ́run ló fi wá bí kó dákẹ́. Àwọn ẹni tó bá wá bí torí èṣù kó máa sọ̀rọ̀. Ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀ torí Ọlọ́run. Owó fìdáwò àwọn àgbàlagbà, owó àdúrà ni owó ₦1 million yìí. Gbogbo àwọn àfáà tí a bá wá bí, gbogbo àfáà tí a bá wá bí, kódà tó bá ti wá ₦1, ẹ jẹ́ kí ẹ bá fún wọn kó máa jẹ́ owó fìdáwò fún ọmọ ẹ̀yà wa Alhaji Taofik Oyèrìndé Fẹ́lẹ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa Excellency, ẹnì kọ̀ọ̀kan wa kárí kankan mú lọ níbẹ̀. Ọ̀dọ̀ mi ní Fẹ́lẹ́ wá l'Àbújá láti tọ́jú rẹ̀. Yìí dẹ̀ lọ síbẹ̀ lẹ́ẹ̀mejì lójúmọ́, yìí lọ láàárọ̀, yìí lọ lálẹ́. Tá a lọ wò.
Ó ti lọ sí Dubai, ó ti lọ London, ó ti lọ gbogbo ẹ̀ lórí ìtọ́jú. Ẹ̀kẹ́ ẹ̀mú wa, ẹ̀mú wa. Ẹ̀ ọmọ kí ó lè mí náà, ọmọ kí àgbàlagbà ní mí. Tí bá máa gbowó lórí ìjókòó iná, ọlọ́wọ́ bínú sí i. Abẹ́ẹ̀kọ́ ni ọmọ àfáà ní mí.
Bẹ́ẹ̀ni, wàláhì.
Honourable ni wọ́n àbí?
Gómìnà ló fẹ́ ṣe.
Governor aspirant Adelabu Pẹ̀nkẹlẹmẹ́s, àwọn náà wà lórí ìjókòó, wọn náà fi kalẹ̀ ló fi dá fún. Ntẹ̀ ń wá ọlọ́wọ́ ládùúgbò ẹ̀ rí, ọwọ́ náà ló wà, kò sí lọ́wọ́ ẹnì kankan. Ọlọ́wọ́ láyé tá a ti ṣe dé báyìí, ọlọ́wọ́ ṣe ní rọrùn. Mo kí wàá pa wa, mi mọ̀ wọ́n. Orí ìjókòó yìí náà ni mo ti béèrè. Ní ọjọ́ tí mo fẹ́ kúrò láti máa lọ sí hajj, bàbá lọ́jà ìpínlẹ̀ Ọ̀yọ́, 20,000. Gbogbo ẹ̀ tó wá mọ̀ yìí pé ó kà ọ́n lẹ́yìn tí yúnà tí mo gbé kalẹ̀, ọmọ kí wọn àáfàá ni mí, ẹ máa fún mi, á mọ̀ fi lélẹ̀. Ánukunla. 100,000 gaslab ọba mobi olófìdá ọdún náà ni. Nígbà tí afẹ́ mo fẹ́ kúrò, mo wá lọ bá Fẹ́lẹ́. Fẹ́lẹ́, mo fẹ́ máa lọ lóluwà. Ó wá ní bàbá mi, torí bàbá mi ni wọ́n pè mí, ń bá yín ya fọ́tò. Fọ́tò náà wà mí. Wọ́n ní àwọn ò ní jẹ́ kí n wọbi tó wà. Ó lẹ́yìn nọ́ọ̀sì wọ̀nyí, ẹ sílẹ̀kùn, ẹ̀yẹ bàbá mi ní ẹ jẹ́ kó wọlé. Wọ́n sì fi gbogbo ohun tí wọ́n fi wọ́ọ̀yà wọ́n fi bọ̀. Tẹ́ ẹ bá rí mi fọ́tò ẹ̀ lè dá mi mọ̀. Mo sì wọnú lé lọ́wọ́. Mo wá fọ́ mu ní wọ́n ṣàdúrà fún mi, òní ṣàdúrà fún mi, ń ṣàdúrà fún mi, omi bọ́ lójú mi. Mo wá ní Fẹ́lẹ́, ọlọ́wọ́ gbé ọ̀dìdẹ. Ó lẹ́yìn dókítà dúró tí ó ní gba kámẹ́rà fi ya fọ́tò, yà mí pẹ̀lú bàbá mi. Wọ́n wá yà wá ní fọ́tò. Nígbà tí mo sí fọ́tò náà fún ọmọ Aláàjì Fẹ́lẹ́ tá a jọ wà ní Mọ́kà Ṣúkúrá nínú tẹ́ǹtì tá a wà, mo ní etí Fẹ́lẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ tó fi ní ká ya fọ́tò ni ló ṣẹlẹ̀ yìí. Nígbà tó ọmọ náà gbé bàbá mi, olúwa mi, mo ní bàbá rẹ̀ ni. Kí má gbàlẹ́ lásìkò bí Fẹ́lẹ́ ṣe ń dákẹ́ ní nǹkan bí aago 1, èmi ni wọ́n pè. Mo sì jáde nínú haram. Ọjọ́ ọdún ní bíbá yìí ajùkúta, mo ṣe tawaf, mo sásàfà àti mọ́wà, mo fárí, mo ṣe gbogbo ẹ̀ tí mo wà ní haram ni wọ́n pè mí pé Fẹ́lẹ́ dákẹ́. Àwọn steve ọ̀fẹ́ nìkan kan ní Nàìjíríà bẹ́ẹ̀, torí gómìnà pè mí ní mo jáde láràfà ní gómìnà pè mí táàmù fẹ́ ló dákẹ́. Ní bó ṣe dákẹ́ ni mo pe Fẹ́lẹ́, ni mo pe gómìnà, kó tó di pé a ànáùsì ikú Fẹ́lẹ́. Ètò afẹ́ fàyọ ni pé bàbá ọlọ́jẹ̀ ká rí i pẹ́ ìmọ̀ yín rí láyé onímọ̀ mọ̀ yín gẹ́gẹ́ bí wàásì tí bàbá sì ṣe.
Ó fi hàn, mo sì rí bẹ́ẹ̀, mo sì bá bẹ́ẹ̀. Mo béèrè, mo ní ta ni mo fẹ́ pè báyìí tí ó lọ bá túfọ̀ Fẹ́lẹ́? Bàbá bàbá tí mo pè náà ni. Mo wà nínú ihram, gbogbo àti nínú ihram wà mo tí ìbọ̀ ihram yẹn bí àgbàlagbà lójú ẹsẹ̀ náà lọ sí àwọn àdìfẹ́ láti wà tó kó tó di pé a announce lórí àtúfọ̀ lórí rédíò. Ìtọ́ fẹ́ fàyọ ní wípé gbogbo àti ọlọ́pẹ́ káwà nígbà ẹlẹ́ni. Gbogbo ohun tí èèyàn bá ń ṣe kó múra sí i. Ní ìgbà tí mo bá yín sọ̀rọ̀ tán, inú ihram wà, mo tàwa ẹni pé ìjọta kọjú ta tí òòrùn gbọ́dọ̀ wọ̀ bá wa ní Maka táàbí padà sí Mínà, òòrùn wọ̀ bá mi jọ́nà. Mo lọ́nà wọn rí tóun fi wọ̀ bá mi. Hajj 39 ilé tí mo ṣe. Asulilai mo wá pé mo wá bẹ̀rẹ̀ sí fóun káàkiri. Ẹ̀yin ọmọ, ẹ bá ń gbé ambulance, ẹ bá ń gbé ọmọ tó wà lọ́dọ̀ Oyèrìndé, ẹ bá ń lọ bá dókítọ̀. Dókítà ní èmi mọ̀ rí mi bí èmi lèmi ó lóun rí mi, èmi lọ́gá wọn. Mú ní ẹ gbogbo ohun tí ẹ bá lè ẹ fẹ́ gbà lákùrọ̀ lọ, ẹ sá ẹ fún mi láti nọ́mbà. Ẹ má gbé òkú Fẹ́lẹ́ sí mútúárì. Ìsẹ́ńdà ambulance ń bọ̀ nísìn ní ti bọ́ sọ̀rọ̀ wọn kà mọ́ wa. Ambulance ń bọ̀, ambulance báyìí sì gbé kó wọn gbé lọ sọ̀yọ̀, kó wọn gbé wá sí Ìbàdàn. Mo sì pe ẹ tó jẹ́ gbákejì rẹ̀, mo pe chairman Èkó, mo pe gbogbo àwọn olóyè táwọn aláàdì sábẹ̀ pétọ̀ ètò ìṣẹ̀lẹ̀. Ẹnu mi, ẹni bá gbọ́ pé Fẹ́lẹ́ pé ẹnu mi náà ti bọ̀. Ọ̀yá gbòkú Fẹ́lẹ́ wọ̀ ẹ̀ sì gbọ́ owó táì tí wọ́n kúrò, wọ́n kúrò l'Àbújá ní nǹkan bí aago 6:30. Mo wo táì tí wọ́n dé Ìbàdàn bíi òru wọ́n dé Ìbàdàn. Mo ní ẹ mọ́ ìgbókù Fẹ́lẹ́ wọ̀ Ìbàdàn lóru. Ẹ lọ sí zonal office ní Òṣogbo tó ti jálága mẹ́, ẹ gbókù rẹ̀ síbẹ̀. Wọ́n dé Òṣogbo láago 3:30 lóru, torí mo ń monitor wọn ní táago 3 mo fi ní èso. Wọ́n dé Òṣogbo láago 3:30 lóru. Mo tó bá di aago 7 láàárọ̀, ẹ gbókù ẹ máa lọ sí Ìbàdàn. Wọ́n tó gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe ló wà lórí fóònù táwọn èèyàn kó sí gbogbo ayé rí. Mo ní alhamdulillah, alhamdulillah, Ọlọ́run ó fi kú rere pa, ó kú, ó wáyé ní Islam, ó kú sínú Islam. Tí a bá gbókù rẹ̀ wọlé lóru, wọ́n lè máa sọ nǹkan míì. Kò sẹ́ni tí ó rí. Gbogbo ayé mọ̀ pé Fẹ́lẹ́ jáde láyé, wọ́n sì gbókù rẹ̀ wọ̀ Ìbàdàn, wọ́n dẹ̀ sí gẹ́gẹ́ bí ìlànà Islam. Abíọ́nà gbogbo àwa tá a dúró láti ibi tó ti bẹ̀rẹ̀, láti yọ tó ti ṣẹlẹ̀ tó fi di òní tí gbogbo wa tá a pé báyìí, kò sí ẹ̀san kankan tí a san yín. Ọba tó dá gbogbo wa yóò san wá lẹ́san. Adúró ti Fẹ́lẹ́, à ń sẹ́yìn Fẹ́lẹ́. Gbogbo ọjọ́ títẹ̀ nìkọ̀ọ̀kan ó bá ya ẹni re, àwọn èèyàn dáadáa, àwọn ẹni Ọlọ́run tí wọ́n pè báyìí, àtàrà ojúlùmọ̀ ọ̀rẹ́ tá a dúró láti ọjọ́ tó ti ṣẹlẹ̀, Ọlọ́run bá yóò san ẹnìkọ̀ọ̀kan lẹ́san.
Ẹnìkan bẹ à ní rírú ilé mọ́, à sí rírú ilé mọ́, ta ni ò ní kú? Ọlọ́run kó jẹ́ kọjú ó jìnnà sí. Ẹni tó kàn nínú wa báyìí nísìnyí kò mọ́ra rẹ̀. Ọlọ́run ló mọ̀. Nígbà tí mo lọ bá onítọ̀ nínú ọlẹ́ Olúwa, ọlọ́mọ ṣe yìí ní àrímọ́, ọlọ́mọ ṣe yìí ní ìta sọ káyìn láàrin pẹ̀lú rẹ̀. Ní tó ṣe lẹ́rù fi bà mí, kò wojú mi, ó dojú wulẹ̀, ó dojú wulẹ̀. Yín wá ń ṣàdúrà fún mi, yín wá ń ṣàdúrà fún mi, yín wá ń ṣàdúrà fún mi. Àwa wà ní Àràfá, mo wá ní ẹ̀yìn àfà, ẹ bá ń ṣàdúrà fún Fẹ́lẹ́, ẹ bá ń ṣàdúrà fún wọn, wá ṣàdúrà fún. Ara àwọn jàmáà rẹ̀ tá a dìjọ lọ sí Mẹ́kà, mo wá sọ fún ẹni ẹ̀, mo ní pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run táwọn abọ́lọ́gbà bẹ́ẹ̀. Mo wá wò àìparí iṣẹ́ àlè kúrò mọ́ alóda ẹ̀dá tó rọ lọ́hùn. Tó bá ṣe pé mo lè rọ́nà tí mo fi lè débí níjọ́ kejì, ìjọ́ tó kù má débí pọ̀tà àti ìparí iṣẹ́ mìnàmìnà láwà. Mo wá lóda ẹ bá sọ fún àgbàlagbà lórí fóònù náà ni pé tó bá di ìjọ́ 8, á wà á ṣe ìjọ́ 8, èmi náà kúrò Sáúdí yìí wà yìí tí ìparí tí mò ń ṣe. Alẹ́ àná mo dé, tí n bá ti kó mi tún padà lọ Sáúdí ni, tí n bá ti kúrò mi báyìí tún padà lọ Sáúdí ni, torí mo ní mo gbọ́dọ̀ débi gbogbo tìbí tí n bá wo gbà tí n fi débi tí n fi wà lórí ìjókòó yìí, mo gbọ́dọ̀ wà lórí ìjókòó yìí. Ọlọ́run sì gbà bẹ́ẹ̀. Ẹ̀nà àfi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó bá wọn Ọlọ́run gbà mí, ẹ sọ pé ẹ fẹ́ ṣe nǹkan, Ọlọ́run àní ó ṣe ṣe, bó bá wọn náà àní ó mọ̀ ṣe ṣe. Ojú ò mọ ibi táwọn èèyàn dé. Alhamdulillah, alhamdulillah. Ẹ ti Fẹ́lẹ́ ó ti dá báyìí o. Ọlọ́run jẹ́ kí tiwa náà ó dáa, torí kò sẹ́ni tó mọ ibi tó wọ́n kú sí o. Àmọ́ àti rí tiẹ̀ báyìí, eléyìí dàbí ò dá báyìí. Àwa tá a kù lórílẹ̀ ayé ní káàánú ọmọ ọbẹ̀ náà bí tiẹ̀ ṣe dà yìí, kọ́nà ọba kó jẹ́ kí tiwa náà ó dáa. Gbogbo ọjọ́ tí tẹnìkọ̀ọ̀kan ó bá yá bí àwa tá a jókòó tá a jẹ́ èèyàn rẹ̀, Ọlọ́run fi wá gbẹ̀yìn rẹ̀. Kọ́nà ọba kó fi àwọn ẹni rẹ̀, àwọn ẹni Ọlọ́run. Ẹ wo pẹ́ ẹnu àwọn gbogbo láàrin bó ṣe wà lẹ́yìn, bó ṣe pé ẹnìkan lẹ jókòó tíbi ikú Fẹ́lẹ́, Ọlọ́run ti gbàdúrà rẹ̀. Ká tó wáyé pé mo wá fi àsìkò yìí, ìyálọ́jà gbogbo Ìbàdàn, àgbàlagbà wọn lówó 10,000 tàwọn náà ní ó fi dá o. Ìyá wọn ló jẹ́ kí tí náà ó dá o, ló jẹ́ kí tiwa náà ó dá. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bá wa sọ̀rọ̀. Nígbà tí mo ń wo kí nígbà tí wọ́n sìnkú tán, mo dẹ̀ rí bí níjọ́ náà lọ ní bàbá Lámúnigun, bí gbogbo àwọn ọmọ àtàwọn àfáà gbogbo abẹ́ ṣe ń ṣe sí a. Mo ní ọ inú mi, inú mo ní mo bá ọ dúpẹ́ lọ́dọ̀ náà wípé because tí a bá jẹ́ ẹni Ọlọ́run, iná ni ó nífẹ̀ẹ́ ẹni Ọlọ́run. Mo mọ tèmi rẹ tá a dìjọ sọ́njọ́ náà nínú ilé bàbá Lámúnigun. Àbí Ọlọ́run kọ́ lọ́ba kó wa foríjì. Àwọn ẹgbẹ́ wa ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n bá a sọ̀rọ̀. Fẹ́lẹ́ kú, Fẹ́lẹ́ òsì kú, Fẹ́lẹ́ kú, Fẹ́lẹ́ òsì kú. Fẹ́lẹ́ kó tó di pé ìjọba Fẹ́lẹ́ ó parí, ó di next year August tí Ọlọ́run bá dẹ̀bi wá sí. Ó di next year August tọ́lọ́run bá dẹ̀mi wá sí ní pẹ́tọ́ mo lo àsìkò tó yẹ kí n lò lórí oyè, mo wá sọ̀kalẹ̀, àwa gbéjọba fẹ́lòmíì.
Wọ́n wá ń kú bí ọdún kan lọ́nà wa sọ pé tí ilẹ̀ ń sọ òun fẹ́lẹ́ ò ní bá yín parí, ẹ̀ ń mú fẹ́lẹ́ sọ́dọ̀. Ọlọ́run wa mú sọ́dọ̀. Ní mo fẹ́ kí gbogbo àwọn ẹgbẹ́ ó mọ̀ ní pé fẹ́lẹ́ ìjọba tí ń bẹ lóde, bí fẹ́lẹ́ bá kú fẹ́lẹ́ òkú, fẹ́lẹ́ lónìí ìjọba. Àwọn tí ò bá yé, àwọn tí ò bá yé, wọ́n mọ̀ pé à kò sẹ́nì kankan, ìjọba kan ti lọ, ìjọba kan ló dé, ìjọba kan ò dé. Ìjọba inú ìta ń ṣe lọ yìí tọ́nà ń bá a lọ́wọ́ sí. Àwọn ìbátá kò ilé olúwa kọ́lọ̀ wa kó bá tó, ọlọ́sìn bá tó. Àwọn ọmọ ẹgbẹ́ wo wọn ò dẹ́rùn gẹ́gẹ́ bí àáfàá ṣe sọ, àgbàlagbà náà sọ yìí. Bọ́bá sọ lára kàábà pé ìwọ náà ìwọ tó sọ tó ọ̀rọ̀ Fìràwọ́nà, Fìràwọ́nà tó ọ̀rọ̀ fànàbí Musa, àwọn Fìràwọ́nà náà ní bá a wọ́n. Ọlọ́run sì gbà bẹ́ẹ̀. Tó bá ṣe tẹ́lẹ̀ ni tó o bá ti sí ń bẹ̀, ó máa lé ọ̀ká, ó máa sọ ọ ládàá ni. Tó o bá sí ń bẹ̀, ọwà ń bẹ̀, ọ̀ sí ń bẹ̀. Ẹgbẹ́ yìí Ọlọ́run ti fi àlùbáríkà sí, ó ti gbàdúrà rẹ̀ láti wí pé ẹni tó wà ń bẹ̀ ká máa tọ́jú rẹ̀, ẹni tí ò sí ń bẹ̀ ká máa tọ́jú rẹ̀. Gẹ́gẹ́ bí òfin ẹgbẹ́, tí olórí ò bá sí, ẹni tó bá tẹ̀lé iná ni ó gba àyè rẹ̀. Nígbà tí ìdájọ́ Ọlọ́run dé tí ò sí fẹ́lẹ́ mọ́ nínú ìlànà, gẹ́gẹ́ bí ìlànà ẹgbẹ́, ẹ tó tẹ̀lé fẹ́lẹ́ nì, a sì ní kó máa délé, kó máa délé, ká wo báwo ni ó sì gbalé mú. Ọba tó bá fẹ́lẹ́ gbà mú tí òjò dàrú, ọlọ́bùbọ̀ ọba. Àlàáfíà tó jọba nígbà fẹ́lẹ́, ọlọ́jà àlàáfíà ò tún jọba jù bẹ́ẹ̀ lọ. Kò sí pé ọmọ fẹ́lẹ́ ò sí ń ta, ọmọ ẹnìkan ò sí ń ta, ọmọ fẹ́lẹ́ ní bẹ́ẹ̀ ń ta o. Torí ìjọba fẹ́lẹ́, ìjọba fẹ́lẹ́, ìjọba fẹ́lẹ́ ló wà ń ta. Ó di October, August 2019 tí a bá tó létá látòkè. Àsìkò yìí tó wà ládélé yìí, ìní ó fi hàn pé a ẹ tó délé fún fẹ́lẹ́ fún ọjọ́ yìí, tá a bá yàn òun náà ó ṣe iṣẹ́ tó dáa. Ọkọ̀ gbogbo ẹgbẹ́ mọ́ra, ọkọ̀ everybody mọ́ra, ọ̀ọ́ni pé nìkan lọ̀rẹ́, ọ̀ọ́ni pé nìkan lọ̀tá. Mọ̀jẹ̀kẹ́ nìkan wá ta ọjà yìí pé wà kíní kan ìwọ. Torí tó jẹ́ ká máa sọ báyìí. Torí tó jẹ́ ká máa sọ báyìí. Mo sọ fún alága mi lẹ́kọ̀ọ́. Ah, ó ní bàbá ẹ̀ tún wá padà, mo ní padà. Mo ní àwọn bàbá wa wọ́n máa sọ̀rọ̀, wọ́n ní ẹgbẹ̀rún èèyàn, ẹgbẹ̀rún èèyàn ń gbà mí kò rọ́pò ẹnìkan. Mo lọ́rọ̀ ni.
Mo tí ì bá sí lórí ìjókòó yìí lónìí, message tí mo fẹ́ send kò sẹ́ni tó lè bá ń send ẹ̀. Tóní bá sì ti lọ, ìbọn mo tún ti fẹ́ rí ìjókòó orú èyí. Tòmọ́ ní mo pọ́n tí n bá wọ̀ sí mo wọ̀rọ̀ pátì kí n wá kó àbá ṣe pé wákàtí kan nílò mi kí n lò kí n send message sí gbogbo ayé. Àwọn àbí Ọlọ́run, Ọlọ́run ní yóò bàjẹ́ o, kò bàjẹ́ lánàá, òní náà kò ní bàjẹ́, tó bá dọ̀la náà kò ní bàjẹ́. Ó dọwọ́ rẹ, ó dọwọ́ rẹ, ó dọwọ́ rẹ. Tí n bá dé, tí n bá dé pẹ̀lú gọ́nà yín pé gbogbo yín, gbogbo yín sàbújá, gbogbo South West, àwọn lídà yín, gbogbo yín àjọ jókòó, àjọ kó ọlọ́ba kó wà tó. Sálámì.
Sálámì.
Ọba tó fẹ́lẹ́ tó bá fẹ́lẹ́ gbé, ọlọ́ba yóò bá wọn náà gbé. Ọba tó tó tí ò fi dàrú nígbà tí wọn náà gbọ́, Ọlọ́run ní yóò dàrú. Gbogbo South West pátá, Ọlọ́run ní yóò dàrú. Mo wá kí àwọn ẹbí Fẹ́lẹ́, ẹ dákun ẹ̀yà. Mo kí nígbà tí Alhaji Taofeek Oyèrìndé ń bẹ láyé, kò lè ṣe nǹkan kan, Ọlọ́run ní í ṣe. Oyèrìndé kọ́ ní ń tọ́jú yín, Ọlọ́run ní ń tọ́jú yín. Nígbà tó Oyèrìndé ò sí láyé mọ́, Ọlọ́run tó wà lánàá náà ló wà lónìí. Abẹ́ Ọlọ́run kọ́lọ́ba kó wa tọ́jú yín. Ilé Alhaji Taofeek Oyèrìndé, abẹ́ Ọlọ́run kọ́lọ́ba kó wa dilé náà mú. Nígbà tó wà láyé, ilé rẹ̀ ò bàjẹ́. Abẹ́ Ọlọ́run nígbà tó bọ́ sọ́dọ̀ Ọlọ́run náà, Ọlọ́run má balẹ̀ rẹ̀ jẹ́. Ọlọ́run kó ṣàánú yín. Àwọn opó méjèèjì, abẹ́ Ọlọ́run, ọlọ́ba kó bá mẹ́sẹ̀ yín jáde lánàá. Àwọn ẹbí lọ́wọ́ wa, inú mi dẹ̀ dùn pẹ̀lú àwọn babalámúnigun tọ́lọ̀ pé kémi ká pàdé lónìí. Mo gbọ́rò yín dáadáa, mo sì bá bẹ́ẹ̀. Gbogbo ohun tí Ọlọ́run àgbẹ̀ tó kù bá kú ìlànà bá tó bá ń gbà mú tó bá yín tó tó ìpé ńgbà tí mo béèrè pé ta ni mo lè pè tó sọ pé yìí láti Mọ́kà inú ara mi wà tí mo sì pè yín tó lọ́n tẹ̀ wá ṣe tèmi tá a wá pàdé lónìí. Ẹ̀dá tó lọ náà, gbogbo ìlànà tó jẹ́ tọ́lọ́run tí Ọlọ́run tó fi jẹ́ kí Alhaji Taofeek Oyèrìndé kó bá àánú rẹ̀ pàdé, ẹ bá a ṣe lórí dúkìá rẹ̀. Ó wàá máa sọ ìtẹ́lómi ó fi sórí ibú, ọlọ́ọ̀ni já sórí ibú o. Níbi ikú Oyèrìndé àní sórí ibú, Ọlọ́run dẹ̀ ṣàánú wa. Ẹ dákun tó lọ náà, gbogbo tó bá yẹ lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ìlànà Islam, ẹ dákun, gẹ́gẹ́ bófin Ọlọ́run ṣe sọ, tá a bá jókòó, tá a bá ti lọ, ẹ bá ṣètò bí ó ṣe yẹ, bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Òbí tí ẹ lérò pé à tí bàbá bá bẹ láyé àá débẹ̀, nígbà tí ò sí láyé mọ́, Ọlọ́run lọ bì kankan, Ọlọ́run gbé débẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú ògùn Ọlọ́run, ilé òsì ní bàjẹ́. Ẹ dákun tó lọ Ọlọ́run, àsìkò tá a gbára wa mú nìyí, àsìkò tá a gbára wa mú nìyí. Tí a bá gbára wa mú tẹ́lẹ̀, kíkú fẹ́lẹ́ kó mú akágbára wa mú. Tí a bá máa ṣe dáadáa tẹ́lẹ̀, ká jẹ́ kíkú rẹ̀ kó gbò wá.
Ká máa ṣe dáadáa torí wípé gbogbo ọmọ tí Ọlọ́run kọ mọ́ fẹ́lẹ́ ní kínní ní kejì, wọn à lè fi bàbá mi pè wọ́n. A lè fi bàbá mi pè wọ́n, a bá lè fi bàbá mi pè wọ́n. So ìgbà tí bàbá wọn ò wá sí láyé mọ́ yìí, káwọn ọmọ wọn kí wọ́n gbára wọn mú, kọ́nà ọba kó tọ́jú wọn, kí wọ́n dàgbà, kí wọ́n ju Taofiki Oyèrìndé lọ. Ọwọ́ náà ló wà bẹ́ẹ̀ ni kọ́nà ọba kó ṣe ọlá yín láti iná.
فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Mo kí ẹ mọ́ kíkà, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Gbogbo ètò tó bá yẹ á ṣe, gbogbo àmójútó tó bá yẹ á ṣe, a sì gbé Ọlọ́run, ọlọ́ọ̀bá yóò bá mójútó yín. Okay. Ẹ̀yin náà bí ní ẹ̀yin náà bí àwọn mọ̀lẹ́bí àtòbìnrin lé wọ́n ní owó fìdá ọ̀tá wọn ni. Akin Ọ̀yọ́ wọ́n lọ fìdá ọ̀tá wọn ni. A ní bó ṣe mọ náà nìyí, ìyókù a tún mọ a mọ̀ sọ lọ, a lè sọ tán, ọlọ́mọdé sọ tán. Owó ẹ̀ wá gbé. Ẹ dákun, àwọn South West chairman lọ dájọ́, ẹ ti wà ní okó báyìí, ẹ sì mọ owó nílá náà kẹ́lẹ́ tí ẹ jáde ẹ gbọ́ náà tí a bá dé, tí n bá dé, ọlọ́ba kó mọ́ ṣe ìlànà kí mo sọ fún yín nìkan tí mo pé àlọ́ ọlọ́ọ̀ni ṣe ìlànà. Wọ́n ṣe àdúrà lẹ́yìn o, kádùá náà kó sì lọ́ máa bá bá inú sáré. Alhaji Lakas láti lọ ọlọ́fun. Alhaji Àgbàlá owó. Ọ̀yà ìwà àwọn mọ́kàdé náà àwọn tó pinnu. Tí ẹ bá ti sọ máìkì lẹ̀, àwọn àgbàlagbà ó ṣe rábà náà ni àwọn máa lọ. Ọlọ́ba tó jẹ́ kí wọn ló da àgbàlagbà.
Báyìí ká sọ̀rọ̀ fún bàbá wa Nájímùdín ẹni mọ́sá jẹ́mi yóò bọ̀.
Àbáwọn àgbà Nájímùdín Yasin Usman Yasin.
Ọlọ́ba ní jẹ́ ẹgbẹ́ kòrè àtàláfíà. Gbogbo àwọn tí a máa bẹ ọlọ́ba ní sọ̀rọ̀. Àwọn alámúnigun ọlọ́dún pẹ́ fún wa. Bàbá ìmáàmù ilẹ̀ Ìbàdàn ọlọ́jẹ́ mi wọ́n gbogbo àfáà ti bẹ́ẹ̀ bí látòkè délẹ̀ ọlọ́mọ́sá jẹ́ báńsà lẹ́nu kọ̀ọ̀kan wa. Gbogbo ìdílé Aláàjì wa fẹ́lẹ́ láyà lọ́mọ lẹ́rí ọlọ́mọ́sá jẹ́ ìwọ̀n ọgbà fún wa. Àwọn mini bus mini bọ̀ fowó lẹ̀ ọ̀yọ́ sàlájì wa Muhammadu tàbí ìfẹ́lẹ́ ọlọ́mọ́sá abalẹ̀ kẹwọn, ọlọ́mọ́sá abalẹ̀ kẹwọn. Iwájú Ọlọ́run ti yọ ọ́dà ẹ̀yìn wọn ọlọ́mọdé ọgbàjẹ́ gbogbo ẹgbẹ́ wọn bí ìlú látòkè mọ́sá abalẹ̀ ṣàánú yín. Bàbá wa excellence gọ́ọ̀mù Ajímọ̀bí ọlọ́mọ ní ṣàánú wa, àtàyè wa àtàwé wa ọlọ́run jẹ́ ọ̀dà. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fara balẹ̀.
غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد الفاتح لما ناصر الحق بالحق والهادي الى صراط المستقيم.
Now.
Gbogbo àwọn.
Aláàjì wa fẹ́rẹ́ ọjọ́ nílé òyìnbó nílé òyìnbó wọn ní òfin dáhùn táwọn ẹ̀yà Yorùbá lọ́wọ́ mi. Ọmọ tó wọ́n dání ni.
Face TV wòsùwòbí.